Este é o vosso filho Mr. Fafi na casa. Família Mpaka era do Cascas. Apamia maunu funa dave da kwaga ovegana. Apamia maunu funa dave da kwaga ovegana. Akwaga wale andi gano di pavi. Akwaga wale andi gano di pavi. Apamia maunu funa dave da kwaga ovegana. Apamia maunu funa dave da kwaga ovegana. Miyo diga kana, nawona seri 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 koma. Miyo diga ilega, nawona otene dina balala. Miyo diga kana, nawona seri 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 koma. Miyo diga ilega, nawona otene dina balala. Miyo diga kana, nawona otene seri seri koma. Apamia maunu funa dave da kwaga ovegana. Apamia maunu funa dave da kwaga ovegana. Akwaga wale andi gano di pavi. Akwaga wale andi gano di pavi. Apamia maunu funa dave da kwaga ovegana. Apamia maunu funa dave da kwaga ovegana. Miyo diga kana, nawona seri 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 koma. Miyo diga ilega, nawona otene dina balala. Miyo diga kana, nawona seri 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 koma. Miyo diga ilega, nawona otene dina balala. Miyo diga kana, nawona otene seri seri koma. C C 00 Studio man. Mr. Fafi na producer. Let's go. Angala balala,